Ẹ káàbọ̀ sórí Kíkọ́ Èdè Yorùbá. Ṣé dáadáa ni mo bá yín o? Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò ewì àpilẹ̀kọ mìíràn. Ewì àpilẹ̀kọ tí àkọlé rẹ̀ tí mo pè ní ewì ìbáwí. Ewì àpilẹ̀kọ, ewì ìbáwí ni. That is, we are looking at another poem today which talks about correction. I don't know if you have noticed that our children today, they don't want to be corrected. They don't want it. They don't want to be scolded. Yet, they are not doing the right thing. When you scold them, it's as if you have done something wrong or you are not caring as an adult, you are this or you are that. We need to let them know that correction or scolding is part of life. Ẹ máa bá mi ká lọ. Bí wọ́n bá ń bá ọ sọ̀rọ̀, jọ̀wọ́ má ṣe bínú ọmọ. Ẹni òyìnbó fẹ́ràn ló ń tì mọ́lé, ọmọ òbí fẹ́ràn ló ń bá wí. Bí òbí bá fẹ́ràn ọmọ, á ní má pa mí, má pa mí. Àmọ́ bó bá jáwọ́ lọ́rọ̀ ọmọ tán, á di pé ọmọ yìí má para rẹ̀. Èdùmàrè ò ní yọwọ́ lọ́rọ̀ kó wá wa. Ẹni à ń bá wí tó ń warùnkì, lójijì nirú wọn ń parun. Kí parun jìnnà réré sọ́mọdé òun àgbà. Kí bànújẹ́ máa gbénú ìgbẹ́ wò wá. Kíre ó jẹ́ ti mùtúmùwà. Ire o.